Ẹ ǹlẹ́ ń bẹ̀ ń, ẹ káàbọ̀ sórí ìkànnì SMC Dáwọ́ Yorùbá lórí YouTube. Nínú fídíò yìí ni màá ti máa kọ́ yín bí ẹ ṣe lè ra OCCAT lórí PancakeSwap nípasẹ̀ lílo Trust Wallet. Ẹ lè fi Trust Wallet sórí fóònù yín lórí App Store fún ẹ̀yin tẹ́ ń lo iPhone, àbí lórí Google Play Store fún ẹ̀yin tẹ́ ń lo Android. Lẹ́yìn eléyìí, ẹ jẹ́ ká sí Trust Wallet wa. Àmọ́ sí Trust Wallet mi, ẹ sì rí i pé mo ní $13 BNB ní orí rẹ̀. Bákan náà, mo ní BUSD. Láti lè ra OCCAT yìí, ẹ jẹ́ ká lọ sí ibi browser tó wà nísàlẹ̀ yìí. Lẹ́yìn tí a bá ti gbọ́wọ́lé browser, a ó tẹ PancakeSwap àbí kí a mú nísàlẹ̀ níbí. Lẹ́yìn tí a bá ti mú tán, a ó rí dájú pé wallet wa ti so pọ̀ mọ́ PancakeSwap nípasẹ̀ sí fọwọ́ kan ibi Ethereum tó wà níbí kí a sì mú BNB Smart Chain. Ó ti ń connect, ó sì ti connect tán. Bákan náà, BNB ni a fẹ́ fi ra OCCAT náà, òun ni yóò wà ní òkè. A ó sì ṣàyípadà Cake sí OCCAT, èyí tí ṣe coin tí a fẹ́ fi rà. A ó tẹ OCCAT síbí. Lẹ́yìn tí a bá ti tẹ, a ó mú. Lẹ́yìn tí a ti mú tán, a ó padà síbi ojú ewé tí a wà yìí. Bákan náà, a ní láti sọ iye tí a fẹ́ fi rà síbí nípasẹ̀ títẹ̀. Fún bí àpẹẹrẹ, a fẹ́ lo 0.01 láti ra OCCAT náà. Ó sì gbé iye tí a ó rí pẹ̀lú iye owó yẹn, ó sì gbé wá sísàlẹ̀. Tí ó bá tẹ́ wa lọ́rùn, a ó gbọ́ lórí swap. A ó gbọ́ lórí confirm swap. Tí ó bá sì ti gbé wa lọ síbi tí a ó ti, ó ti lọ. Ìyẹn ni pé slippage tolerance tá a lò ó bá mu. Lẹ́yìn ìgbà náà, a ó gbọ́ lórí approve. Ẹ rí, ó já network fee $0.32. A ó gbọ́ lórí approve. Yóò sì ṣe ìdúnadúrà náà ní lọ́gán. Ó ti ń ṣe lọ́wọ́. Ó ti ṣe tán. A lè gbọ́ lórí add OCCAT to wallet láti lè fi OCCAT sí wallet wa, àbí ká close ẹ̀. Kò sí èyí tí a ṣe tí a ò ṣe ní ibẹ̀. A ti gbọ́wọ́lé pé kó wá dé, ó béèrè, a ó sì tẹ OK. Lẹ́yìn tí a ti tẹ OK, ó ti fi OCCAT sí list àwọn coin tí ó wà lórí wallet wa. Ẹ jẹ́ kí a lọ yẹ̀ wò. OCCAT rẹ̀, a ó refresh wallet wa yìí kí n tí a ṣe kí ó bá lè hàn. A ti refresh, yóò sì gbé iye OCCAT tí a rà. Ó ti gbé wá sí ibí. Ẹ rí i pé ó rọrùn bákan náà. Báyìí ni ẹ sì lè ra OCCAT nípasẹ̀ lílo PancakeSwap lórí Trust Wallet yín. A nígbàgbọ́ pé fídíò yìí yóò ràn yín lọ́wọ́ tí ẹ̀yin náà bá fẹ́ ṣe bẹ́ẹ̀ gẹ́gẹ́. Ẹ bá wa subscribe sórí YouTube channel wa yìí. Bákan náà, ẹ bá wa like fídíò wa. Èyí yóò fún YouTube láti fi hàn ọ̀gọ̀rọ̀ àwọn ènìyàn tí wọ́n ò nílò fídíò náà. Bákan náà, bí ẹ bá ní ìbéèrè, ẹ fi sí abẹ́ fídíò yìí tí a sì dá yín lóhùn lójú ọgán. Ẹ ṣé, ó dàbọ̀.